Láti fi Wùmí, Liam àti ìyá ẹ̀ lẹ̀.
Ẹ̀yà kan. Mi ní fi wọ́n lẹ̀ wo màá fà wọ́n tú báyìí.
Àti òtítọ́ yìí tó bá fi wọ́n lẹ̀ ní wàá fi wọ́n lẹ̀ ní tipátipá.
Mi ní fi wọ́n lẹ̀.
Tó bá fi wọ́n lẹ̀
Mi ní fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ gbé ọwọ́ sáwọn ọmọ mi.
mo fẹ́.
Bẹ́ẹ̀ ṣe nǹkan kan sí mi, Wùnmí kò ní farare.
Tó bá sọ̀rọ̀ ní àwọn
Bẹ́ẹ̀ ṣe nǹkan kan fọ́mọ mi, wo Lìmí, Wùnmí, Liam òkú lẹ́lẹ́jà ń tà.
tó wá gbọ́ sórí ẹ̀ tó wà lẹ́yìn. Máa ṣe analysis wa analysis ṣe máa wọ̀rí.
Òkú Liam ló máa bẹ́ẹ̀ sí. Wọ́n á bẹ́ẹ̀ sí Liam kan tó sin Mohbad fún ẹ.
Tó ṣàbámọ̀ ṣe, ájàjẹ́ bámọ̀ ṣe, tí jókòó bámọ̀ ṣe, òtún bá máa fi gbogbo wa lọ́mọdé ọ̀rọ̀ yìí sẹ̀.
Jókòó èwo? Ṣé jókòó ajájá? Ṣé jókòó ají ajá? Má bọ́ pọ̀ mi.
Whether you like it or not, you have to leave them the hell alone.
Àpínná ooo, pínná.
You want to become famous through justice for Mohbad.
What do you want to eat? You want Golden Morn?
Now you're famous. Get the fuck. Fi platform ẹ kó fi ta pọ̀ mọ́ kó fi ta gbogbo gbèrè wọn lọ gbé sórí screen. Fi platform ẹ kó fi ta pọ̀ mọ́ kó fi ta gbogbo oṣù tó ń tà.
Pinky wọ́n ní wèrè. Pinky wọ́n ní wèrè wo ló gbé sórí screen?
Ìdí tó ṣe rórí yọ, ìdí tó ṣe gbé orí yọ, ó wà nílẹ̀ o, Túndé.
Wọ́n ní wèrè làǹtí ẹ.
Kàrímọ́ wà ní díẹ̀, there's a reason. There's a reason tí gbogbo ọmọ Mọ̀dínà tó ṣe gbórí tó ṣe rórí mú.
Ah, Kàrímọ́ tún ni.
There's a reason tí gbogbo ọmọ Mọ̀dínà Kàrímọ́ go and tell them what you did to Modina's children.
Kàrímọ́ ló ṣògùn. Kàrímọ́ ló ṣògùn táwọn ọba kún ẹ̀ ò fi rórí mú.
Out of this bitterness and spite in your heart, tí wọ́n fi rórí yọ dé yìí.
Kàrímọ́ tún ni. Ah, ṣé ń gbọ́?
Kàrímọ́ bọ́ta kò sọ fún wọn.
Ṣé ń gbọ́ àwọn olórí burúkú?
Sọ ibi tó lọ, ó rò ó débẹ̀ fún yàn ni o. Níbi tó ti ń rojọ́ rojọ́ rojọ́, tó ti ń kàkà bú, tó ti ń ka ìka ìpè.
Ah, ah.
Ìka orí burúkú tó wáyé tó wá ń kà tó máa parọ́ tó máa mú àtakò tó máa mú àtakò.
Èmi ti mọ bẹ́ẹ̀ ṣe ń roll, ẹ̀ lè manipulate mi.
Kàrímọ́, come here and tell them.
Wàá kéku.
Ìwọ àti tó bá ń gbọ́ mi tó bá wà nínú ilé tí Kàrímọ́ bá ń stream mi. Ọjọ́ tí wàá sí Kàrímọ́ ń jà, tẹjọ́ búra yín.
Kí ló ṣe wèrè?
Tó bú ẹ tó sọ fún ẹ pé ẹ wọ́n ti sọ̀nà. Ṣé máa ṣe nìyẹn? Tó wá sọ pé
Hey, you sweet me die. Thank God it's Friday.
mo wá gbọ́bìnrin ni. Wọ́n dá ẹ lóhùn. Ó wá ní ẹ ògbóbìnrin ṣé máa ní ò treat ní marriage yìí ni. Ṣé mi ò treat infection torí ẹ ni? Àtúntò she recorded the conversation.
Ashana ló treat infection.
It's part of the evidence she's gathering for you.
Bring out the voice notes.
Pọ̀ ńlẹ̀.
Bring it out.
Kàrímọ́ yá, eléyìí tí mo tún fún ẹ máa sínwín lọ lórí ẹ̀. Náà máa sínwín.
Ẹ̀yin lẹ ń ké.
Àníṣe sórí ẹ̀ tó bá dákẹ́ lójú everyday.
I'm a product of one night stand.
For the next 3 months, tó bá ti sọ̀tọ̀.
One night stand ló di Kàrímọ́.
Ẹ sórí Kàrímọ́ ló máa ti wọ́n. Àbí
Jùmọ̀kẹ́ ṣe one night stand.
guess what? Ìyá ẹ̀
Jùmọ̀kẹ́ sáré wọlé lọ gba ṣokoléètì.
never tó máa sọ wọ̀láyì.
I'm a product of one night stand.
Wọ́n máa ń gbọ́ lẹ́nu lẹ́nu wọn báyìí lọ́tọ́ máa lẹ́nu wọn.
I'm a product of one night stand. I'm a product of one night stand.
That actual truth tí wà nínú gbé jáde.
I'm a product of one night stand. I'm a product of one night stand. I'm a product of one night stand.
Lánàá ni wọ́n gbé ẹ̀wọ̀n sọ ọ̀dì lẹ́yìn tí oní ẹ̀ máa lọ ṣọlẹ̀ dé lọ́dọ̀ wọn.
Ẹ bẹ́ẹ̀ kú lọ́wọ́ mi.
Ìyá ẹ̀ tí ò dá, ìyá ẹ̀ tó gbé ẹlẹ̀, ìyá ẹ̀ tí ò kí ẹ̀ nípa ẹ̀ tó gbé ẹlẹ̀ tó sá lọ lánàá. Within 24 hours, ó bẹ̀rẹ̀ sí ní sọ pé ó máa lọ síbẹ̀, ó máa lọ ṣọlẹ̀ dé. Make it make sense.
Ẹ̀yin èèyàn, ṣé story yẹn mi ti sọ tẹ́lẹ̀?
Make it make sense.
Ṣé mi ti sọ gbogbo story yẹn tẹ́lẹ̀ fún yín?
Mo débi pé ó sọ pé ibi tó bá ìgbà tó gbé ẹlẹ̀ tán, àwọn èèyàn kan wá ẹsẹ̀ ẹ, wọ́n fi wọ́n bẹ̀ sùn ní kékeré, wọ́n wá sexually abuse ẹ ní kékeré.
Mi ti sọ tẹ́lẹ̀. Ẹ̀yà kan.
Karimo, come out and tell us the story, what really happened. Ìyá ẹ̀ kọ́ ló damage ẹ. Mo ní reason your mother said,
Hey, lọ kó abẹ́fẹ́. Abẹ́fẹ́, that was my story.
literally,
Wọ́n, you can't shame the shameless.
níbi tó gbé ẹ lọ́tọ́ tí lọ ṣe fún ẹ, fún ẹ.
You cannot shame the shameless. Hmm?
Bàbá yẹn ló níbi sọ fún ìyá ẹ pé àwọn akọ́kọ́ fi ṣe ẹ́.
I was sexually harassed lẹ́ẹ̀mejì. Ẹ̀ẹ̀mejì lọ́ harass mi ẹ̀ẹ̀mejì.
Wọ́n lè tí wọ́n wọ́n lọ nílà.
Ẹ̀ẹ̀mejì tó lórí burúkú Jùmọ̀kẹ́ bá wà ń bẹ̀ ṣó máa ṣẹlẹ̀?
Ìyá yẹn ó gbé ìyẹn pé sẹ̀.
Tó lórí burúkú Jùmọ̀kẹ́ bá wà ń bẹ̀ kò ní ṣẹlẹ̀. Ẹ̀ẹ̀mejì ní ẹ̀ẹ̀mejì, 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 ẹ̀ẹ̀mejì.
Ọmọ yìí to come without. Ó dàbí pé ìyá yẹn decide pé kóun sílẹ̀. Òun wá bọ́tà wá sí ìyá ẹ̀ wọ́n ṣe wọ́n drag ìyá ẹ̀, dragging your mother to the mud.
Tí n bá tiẹ̀ fẹ́ forgive ẹ̀ ní gbogbo yẹn, ṣé méjì yẹn ṣó máa jẹ́ kí n forgive ẹ̀?
Ṣé kú ìyá ẹ̀ lọ́fẹ̀ẹ́? Adé sọ fún ẹ̀
Ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mejì ni.
It's enough. Whatever you put on social media is saying, you escalate even more. Go and get help. Go to therapy. Go and talk about this to a therapist. Social media is not the place. Social media is not the place to come and about your family issues.
Báwo ni Sister Comfy ṣe máa ń jójó wọn náà?
Go to therapy. If you feel like there's something your mother did to you that hurt you so much, you feel like your childhood, you were abused, you were maltreated, you were abandoned, go and talk to me.
It sweet me die. It sweet me die. It sweet me die. Ooh, ooh, ooh.
That's why therapy exists. Social media is not the place for you. Láṣẹ ń bá ẹ sọ òrùn pé àwọn àmì ọ̀tá ẹ̀.
It sweet me die. It sweet me die.
Àwọn wèrè tó ń yẹn sọ fún gbogbo wọn gbé wọn bí agbègbè kẹsì owó sọ̀rọ̀ pé kí gbogbo ọmọ kó ṣe eré kan tí Kàrímọ́ ṣe fún yín kó ṣe fún yín.
It sweet me die. Ẹ máa kékun ni. Ẹ máa kékun ni. Ẹ máa kékun ni. Jẹ́ ń dábìkẹ́ lóhùn. Ẹ máa kékun ni.
Ẹ̀gbọ́n kàkẹ́ ní kẹ́yìn tó ń ṣe fáwọn àbúrò yìí kí gbogbo àwọn àkọ́bí àwọn yín kọ́ ṣe eré fáwọn àbúrò wọn lójú ẹ̀mí yín.
Ẹ wíná ooo. Jacob.
Ẹ̀gbọ́n kàkẹ́ wá ṣe pèpè irú Kàrímọ́ yìí o, ẹ̀sẹ̀ pẹ̀lú ẹ̀lẹ́bí yín. Pàtàkì ní irú Kàrímọ́ yìí o, ẹ̀sẹ̀ pẹ̀lú ẹ̀ nídìí ilé yín. How many of you would pray Ṣe pa olórí ẹ̀ mọ́rin.
Ẹ
Ó ti bu ayé lójú.
ẹ̀yin lẹ fọwọ́ kékeré gbá ńlá.
Gbogbo àwọn tó wá pátá lórí ọ̀rọ̀ Mohbad yìí, gbogbo wọn ló ti bá jà tán.
Ẹ̀yin lẹ fọwọ́ kékeré gbá ńlá.
Gbogbo wọn ló ti fọ́lá àwùjọ. Gbogbo wọn ló ti rí nǹkan kan tó rọrùn. Gbogbo wọn ló ti bú tán. Kàrímọ́, orí ẹ̀ ti yí.
So kí n máa support nonsense.
Ìwọ ọmọ wèrè, ọmọ 35 looking 60, orí ẹ̀ ti bàjẹ́.
Ó ṣe, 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 ó ṣe. Ẹ èmi lọ.
Go ahead and go. Just go and tell Modina what you do to Tunde. Go and tell Modina the truth. Lọ tún Túndé lẹ̀ níbi tó dé sí. Fúnra mi ṣe send warning sí Túndé lánàá pé Túndé
Èmi mo tún dé Túndé. Olórí burúkú. Ìwọ ló máa ìyí tí wọ́n wá fẹ́ sọ yẹn ló máa dájà lẹ̀ láàrin mi àtẹ̀bí mi.
pé wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tó ti dè ẹ́ mú, wọ́n kọ́kọ́ tú ẹ sílẹ̀ lọ.
Ó ti ṣì í. Mo dé Túndé mọ́lẹ̀. Mo dé Túndé mọ́lẹ̀.
Ìwọ ọmọ òṣì tó jíyàn gbé ló fi tọrọ ọmọ yìí wẹ̀rẹ̀.
Ẹ ti kú rí. Ẹ ti kú.
Wọ́n ṣe tó wá ló fẹ́ máa bú àwọn èèyàn kan. Àwọn èèyàn kan ló máa bú ẹ̀ràn wọn ẹ̀yà kiri kan. Kàrímọ́, o lè jókòó síbẹ̀ yẹn kó ṣe é pé 1,000,001. Ara ẹ ló ṣépè yẹn fún ìyá tó bí ẹ lọ́mọ kan ti ṣe fún.
Jùmọ̀kẹ́ ṣoṣofrẹ́ elébòlò.
Sísá ẹ sílẹ̀ gan ti ṣe fún. Ìyá ti ṣe
Jùmọ̀kẹ́ elébòlò oṣofrẹ́.
fún. Ta ló fẹ́ ṣépè fún lọ́wọ́ ìlú?
Jùmọ̀kẹ́ oṣofrẹ́ elébòlò.
Ìyá ọmọ tó ń bú ìyá ẹ, tó ń ṣépè fún ìyá ẹ online. Irú àwọn báyìí ló máa bú ìyá ẹ.
Bẹ́ẹ̀ ni, màá tún túṣẹ́, màá túṣẹ́ èpè lọ́rọ́ Jùmọ̀kẹ́ gbà, máa gbéṣẹ́ èpè.
Torí lè bí pé tó ṣépè fún ìyá ẹ.
Mi ní dákẹ́ fún yín, wàláì mi ní dákẹ́ fún yín, ẹ ti ń ṣe tipẹ́, mi ní dákẹ́ fún yín.
Wọ́n ní kò sí bí ìyá yẹn ṣe lè burú tó. One of the biggest commandments in the Bible is honor your parents regardless. Bible sọ pé but if they do this, but if they do that, ó ti ké ìkúnlẹ̀ rẹ̀ lórí láti ọmọ kékeré rẹ̀.
Ṣàgbẹjọ́rò Ọlọ́run ni wọ́n ni?
That will remain on social media.
Ṣé agbẹjọ́rò Ọlọ́run ni wọ́n ni? Jẹ́ kó dìgbà ẹ̀, jẹ́ kó lọ́ọ́ ṣèdájọ́.
Bẹ́ẹ̀ ṣe bàbá wò lára wọn to the next generation.
Jẹ́ kó lọ́ọ́ ṣèdájọ́.
Now irú wọn yẹn wèrè ló ń wo kò ṣe bí lọ́mọ.
Ṣàgbẹjọ́rò Ọlọ́run ni wọ́n ni?
Gbogbo àwọn wèrè lórí burúkú tó wà lórí platform tó ń gbé ègún léra wọn lórí, tó ń ṣépè fún àwọn.
Àwọn tó wà lọ́dọ̀ tiẹ̀ ni ó ṣe wèrè.
Tó wà wherever you are, if you're in the comfort of your home and you are cursing on other people's children, gbogbo àwọn ọmọ yẹn, every child under the roof, under the sound of your voice, ló máa forí gbé.
Àwọn tiẹ̀ ò kì í ṣe wèrè. Ah ah. Ẹ̀yin ò kọ́sà wọn. Ẹ̀yin ò kọ́sà wọn.
If you see anywhere and you're cursing on anybody or their children, every single child tó bá tẹsẹ̀ bọ́ inú ilé tẹ̀sí ṣépè yẹn, gbogbo wọn ló máa nípìn nínú èpè tẹ́ ẹ̀ ṣe yẹn.
First one no dey pay. Second one na him dey pay pass. Jordan, come and take your food.
Àfi tó ẹgbẹ́ ẹni tó ń ṣe ẹni tẹ́ ẹ̀ ṣépè fún, ó ṣe ẹ̀yin personally àbó ṣe kankan sí yín.
First one, Abẹ́fẹ́. First one no dey pay. Second one na him dey pay pass.
Ẹ̀yin wèrè, ẹ̀yin olòṣì yìí, tó máa fi ẹ̀sìn tó máa ṣòfò lọ lẹ́fẹ́.
Ìwọ máa gbé story wá, jẹ́ kémi máa bẹ́ẹ̀ analyse ẹ̀. Kí ló dé tó ń ká ẹ lára báyìí?
Tí Kàrímọ́ bá jẹ́ ọmọ yín, ẹ̀yà encourage ẹ̀ kó máa ṣe wèrè tó ń ṣe yẹn.
Ṣe bẹ́ẹ̀ lẹ sọ story mi? Mo lè ń bá yín analyse ẹ̀.
Tí Kàrímọ́ bá jẹ́ ọmọ bíbí inú yín, tí Kàrímọ́ bá jẹ́ ẹbí yín, ẹ̀ máa fi ní support ẹ̀.
Ṣé ó ti wá dìjà ni? Ṣé ó ti dìjà ni? Ṣé ó ti dìjà ni? Jordan, come and take your food.
Majority nínú yín, èyí tó worse ju èyí tó ń ṣẹlẹ̀ nílé àwọn Kàrímọ́ yìí, ó ti ṣẹlẹ̀ nílé yín. Ẹbí yín mélòó ló bọ́ta ló wá sọ lórí social media? Ṣé ìyá ìbá tó sọ?
Eléyìí ò ṣẹlẹ̀ rí o.
Ṣé ìyá ìbá tó sọ?
Àbẹ́yìn rí ìyá tó ń fún blogger ní information ọmọ ẹ̀?
Ó sọ níbẹ̀ ẹ́, ó ní ìyá òun fẹ́ gbọ́. Ọmọ òṣì, ọmọ tí yóò fi tọrọ.
Ṣé ẹ̀yin rí ìyá tó ń fún blogger ní information ọmọ ẹ̀? Eléyìí ò ṣẹlẹ̀ rí.
You have two children already. God has been faithful to you.
Jordan, come and take.
You have a job, you live in America, you live in the Western world, where you have access to healthcare, access to a good life.
Jordan, come.
Your bitterness has overwhelmed you. Bitterness has taken over your body, soul, and spirit, and you just cannot see yourself succeeding without your mother, without your sister.
Wait, Mama, stop crying. Let me hold you.
They are so bad. It's a good reason for you to just completely shame them. Mo wà ní ìlú òyìnbó. Sí ìlú òyìnbó, your mother is not good, your sister is not good. Tàbí ẹ̀kọ́ ṣe ìjọba tó block wọn dànù, kọ́ máa ní access sí ẹ. You said it. Ẹ ọmọ mi block mi fún 3 years. Torí mi ò fẹ́ kó block mi mọ́. Ọmọ mi ò dá ò dá ò dá kò dá kò dá kò dá. Yet you want to be in her life. Your mother is not good, your mother is not good.
Take, take.
Yet you want to continue to be in their life.
No, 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 no.
Block wọn off tẹ̀ má kà sí wọn. Bí dáàbò ṣe ní àwọn òfin ní kankan ṣe pẹ̀lú ẹ̀ mọ́.
Good riddance to bad rubbish.
Ìwọ ní ẹjọ́
Let me hold you.
kọ́tẹ̀ dárúkọ wọn létí ẹ̀ báyìí, kò ní ẹ̀ ta ló ń jẹ́ bẹ́ẹ̀, mi fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́, mi fẹ́ gbọ́.
Go and eat it.
Wọ́n ṣàfẹ́ fi rẹ̀ sínú picture justice for Mohbad. You want to put yourself in the picture. You now have àwọn wèrè tọ́jú pé yẹn tó ń support ẹ. You think they love you? Nobody wants your life, the life of you in their family.
Yeah, take rice.
Tó bá fẹ́ gbọ́. Wọ́n ń ṣe ọmọ téèyàn fi tọrọ ọmọ.
Yeah, go and sit down.
Wọ́n ń ṣe ọmọ téèyàn fi yangàn.
Ò ní ṣoríire. Èpè ló máa pa ẹ́. Àwọn tó ní ẹ máa fọwọ́ gbé ẹ sí ní tọmọtọmọ. Ẹ̀yin olórí burúkú obìnrin tó fi ń ṣépè fóbìnrin. Mọ́ra fọ́ká, useless people. Tẹ́ ń ṣe tíyà Wùnmí náà bá jẹ́ olóríire ìyá ni, á gbé á máa fẹ́ di ọmọ ẹ̀ síta. Ẹ̀rí páyé gbogbo yín ti bàjẹ́ dànù. Ẹ̀yin olórí burúkú máa ń ṣàǹfààní. Ẹ̀ tó jẹ́ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad, ó máa ṣẹlẹ̀ sí ìdílé gbogbo yín ní kọ̀ọ̀kan. Ẹ máa fọwọ́ yín gbọ́mọ yín sí ni. Ẹ̀yin olórí burúkú olòṣì.
Ẹ ta ló ní orin kan tí Saheed Òṣùpá kọ tó ní Wọ́n ń ṣòṣì bí iṣẹ́, àtúnṣọ fún kò gbà kó yé ṣòṣì bí iṣẹ́. Mi ò mórin yẹn, ẹjọ́ ta ló lórin yẹn? Orin yẹn ló yẹ ká kọ báyìí torí bí ìgbà tó jẹ́ pé àwọn eléyìí sọ òṣì di iṣẹ́ tọkàn ń ṣe ni wàhálà. Mi mọ ṣáwọn ló fẹ́ sọ story ìtàn ìgbésí ayé ẹbí ẹlẹ́bí kọjá ẹni tó wà nínú ẹ̀ ni. Èmi máa suggest wípé tí ìyá Wùnmí bá ní ọ̀rọ̀ sọ, ṣebí Kàrímọ́ jáde, ó ń sọ̀rọ̀, ẹ jẹ́ kí ìyá Wùnmí náà jáde, ẹ má jẹ́ kó rún èèyàn. Ṣebí Kàrímọ́ ló ń sọ̀rọ̀, tó bá fẹ́ debunk ẹ̀, káwọn náà jáde kán wá sọ fúnra ara wọn náà. So èwo ni ti gbọ̀rọ̀ mi dẹlẹ́rù? So kó jẹ́ word for word, kò ń ṣe pé kán máa fi rán. Ṣé ìyẹn fẹ́ mọ̀ tán onítàn ju ẹni tó nìtàn lọ ni? Wọ́n sọ ṣẹ́, wọ́n sọ òṣì di iṣẹ́, wọ́n wá ń ṣe yẹn. Orin Òṣùpá ló yẹ ká play fún wọn ibi tán. Ẹ má dalẹ́kun ọmọ òṣì lẹ́ ń ṣe.
Ẹ rí i pé ìyá yẹn ò fẹ́ peace at all. Wọn ò lè pe ọmọ wọn kán bẹ ọmọ wọn kán pe family member kán rá bàbà kán di ẹsẹ̀ ọmọ wọn mú kí wọ́n sunkún sọ́mọ wọn lẹ́sẹ̀ kí wọ́n sunkún kí wọ́n bẹ̀ ẹ́. Instead, wọ́n wá lọ ń pe àwọn èèyàn kó tún máa bá wọn fi ọ̀rọ̀ yẹn lójú. So ìyá yẹn gan mọ̀ nǹkan tó ń ṣe. Ó ti ta Sister Karimo, ó ti ta wọ́n dànù tipẹ́tipẹ́. Àwọn ọlọ́kọ̀ṣì lọ ń súnmọ́ ìyá yẹn. Ìyá yẹn ò ní tó bá tẹ̀ tẹ̀ ìfà tẹ bá tẹ̀tù gan sí, ìyá yẹn máa gbé nǹkan fún ọ̀tá Sister Karimo jẹ ni. So wọn ò wá peace at all. Ìyá tó lè pe ọmọ ẹ̀ kó bọ́ ọmọ ẹ̀ sọ̀rọ̀ wọ́n nà wọn tó lọ ń ran ará ta kó máa tún máa bá wọn yẹ̀yẹ́ ọmọ òun.
Àgbọ̀ yín, ẹ ti mute, ẹ unmute. Mummy J, ẹ unmute, ẹ ti mute, ẹ ti mute, Mummy J. We can't hear you.
Ìyá yẹn ò ní tìjú at all.
Àgbọ̀ yín, Mummy J o, àgbọ̀ yín o. Àgbọ̀ yín, Mummy J.
Nǹkan tó ń gbọ́n yẹn ó loud
With all this narration, this lady really went through a lot.
so much.
She went through a lot. Through a lot. Ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ẹ gbọ́nà ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀yin tẹ wà ń bí o, àtẹ̀yin abiyamọ tẹ wà ń bí o. Ó ń boast, as in she's boasting wípé òun sanwó WAEC.
Ah, oh my goodness.
So tí ọmọ yìí fi di bó ṣe dì yìí, owó WAEC àti special lesson nìkan.
Ẹ WAEC 14,000.
Owó WAEC àti special, ó dẹ̀ bọ́ta, ó dẹ̀ ń sọ̀rọ̀ ní.
Ó dẹ̀ ń jẹun ọmọ yìí, ìyá Wùnmí, oúnjẹ tó oúnjẹ Kàrímọ́ tó jẹ, gbogbo nǹkan tí Kàrímọ́ ṣe fún ẹ, òun ló jẹ, òun ló máa, òun máa bí ó máa pa ẹ̀ dànù.
Oh God, oh God.
Ó ní kú síbi táṣọ ẹ wà.
Òun ló ti ń bi wọ́n náà, ṣebí torí pé wọ́n jẹ nǹkan tí kò yẹ kán jẹ náà ni gbogbo nǹkan yìí fi ń ṣẹlẹ̀.
Ó ní rọ́mọ sí ẹ́.
Ṣebí torí pé wọ́n mú wọn travel.
Àtàwọn olórí burúkú tó ń support ẹ tó ń bẹ sùn tọrọ. Abiyamọ lèmi o, abiyamọ ni mí. Èmi kò sí bákùnrin ò ṣe ní ṣìṣe ọkùnrin, mo sọ mí ní lọ ilé ọlọ́mọ mi ni màá kú sí, ọmọ mi gbẹ́ndé ni wọ́n. Mo dẹ̀ dúpẹ́ mo ti ń jẹun wọn lénìí. Wo lórí burúkú obìnrin tó fi ṣépè fún obìnrin. Wọ́n ń bímọ káàkiri, òun bímọ káàkiri. Ó tó stage kan yan àwọn nígbà tí bàbá mi wá sádùúgbò wa, wọ́n béèrè lọ bàbá mi pé ṣé wàá fi mí yáwó lọ́dọ̀ ọkọ mi ni. Daddy mi lòun kọ́ lòun fi fọkùn ló fẹ́, àwọn ríra wọn lọ́fẹ́ ra ilé ọkọ ọmọ lọmọ gbé. Mo dẹ̀ jókòó.
Sister, ẹ on mute, ẹ on mute, ẹ ti mute.
Èmi ni mò ń dún l'Amẹ́ríkà lẹ́yìn. Kò gbọ́ bóyá ká type ẹ̀.
Sister Karimo, ẹ on mute, ẹ ti mute.
Mo ti kúrò mẹ́. Ah! Olúwa o. Sherry, let me tell you something. Never keep quiet for a bully. Don't keep quiet for a bully. Ṣé báwọn lọ gbé story mi síta? Mo dẹ̀ bá wọn analyse ẹ̀, wọ́n dẹ̀ tún ké.
Kí ló wá ń ká wọn lára ń bẹ̀?
Ó sú mi o.
Ó wá náà kan jókòó sórí olórí burúkú bí táwọn wà yẹn, àwọn èèyàn jókòó síbẹ̀ tán lọ́dọ̀ ń ṣòṣì bí iṣẹ́.
Ẹ má bínú, Ọlọ́run òkú níṣẹ́ yìí lólórí.
No, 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 jẹ́ yọ jẹ́ ká fún wọn lẹ́sìn wọn kò sí kéde.
Ẹ́
Kọ́ máa bọ̀ wá.
ah
Wọ́n fẹ́ ṣorí burúkú ni wọ́n fẹ́ ṣòṣì wọn síbẹ̀.
ẹ̀yin lẹ́nu fọwọ́ kékeré gbá ńlá. Mo wá ní Jùmọ̀kẹ́ ṣe one night stand, ẹ wá ń ké.
Ah, Jùmọ̀kẹ́, gbogbo iṣẹ́ tó fàárọ̀ ẹ̀ ṣe ìdúró ìdùbúlẹ̀ ló máa fi jẹ́ nítorí òun ṣe abiyamọ gidi.
Ṣé kò ṣe one night stand? Ẹ Jùmọ̀kẹ́, give them more story. Ẹ give them more story.
Ó bímọ ò dúró tọ́.
Ṣé nǹkan tó ti fẹ́ ṣe? Ó rí i pé Jùmọ̀kẹ́ rí i pé àárín èmi àtọwọn ọba kan mi ti ń gún. Wọ́n tún gbé story jáde pé mo ṣoògùn sáwọn ọba kan mi.
Ẹ̀.
Ó yá yá, ẹ pílẹ̀, ẹ pílẹ̀.
Ẹni àìjírí, ẹni àìjí kò. Obìnrin tí wọ́n fi ń ṣèpè fọ́bìnrin ní Jùmọ̀kẹ́ o.
Doesn't also know too much of what is going on until people start coming up With different question, and people start to worry that what is going on. Then I'm sure Uncle Falana started getting more information, and from there, he's supposed to come out as an elderly man to say, no, you can't go this way.
Exactly.
You can't go this way.
Exactly, Mr.
This is not the way we are supposed to do it. But what really compromised Uncle Falana, sorry to say, oh, Baba Falana, I during Fela time, I like you so much.
Mm.
And I'm still liking you. But what you did with this small boy issue, Baba, at least OT take part of that my likeness away, to say the reality.
Me too.
But I'll continue saying one thing.
That's exactly my stance about it.
So then this, so I will continue.
What do you like about it?
So then with the people surrounding and with the involvement of Owo,
Bẹ́ẹ̀ni, owó wà involved.
everything start changing in another way.
That's right.
K'Ọlọ́run dáríjì wá.
Àmín. Àmín.
What is it?
That's what I want to say.
What is the thing?
Bossman, you can continue.
You're right, sir. I agree with you.
What is that thing? What is that thing tí ó ṣe ní nígbà tí Fẹlá? Upon he became his Fela's because he was a Fela's lawyer. Lawyer went to jail almost how many times? Ọkàn tí mẹ́wọ̀n ṣeré ni.
You know,
What is
But he will always go to jail.
to us, Bossman, to us growing that time,
But he will always go to jail. But he stood as an activist for him. Yeah.
yes, to us growing that time, Fela make us see Uncle Falana as somebody who is very important for the country.
You will always go to jail. Look at VDM now. You know he goes to jail, but he won't stay long. He will come out again. But Lawyer Falana, when I knew Lawyer Falana growing up, not growing up, I would just say in Ikeja through our family friend, Lawyer Gani Fawehinmi.
That's what we thought.
And I must say that if you know Lawyer Gani Fawehinmi, you will know that the path that Lawyer Falana is treading on is not the path that the pace and the path that Gani Fawehinmi stood for. I must say that. In this case,
It's true. On that one, I agree with Yeye.
during Gani Fawehinmi's lifetime, this case of Mohbad case, he can't take it.
On Gani Fawehinmi, yes, it's true.
Okay, now you could now why I keep
He will never represent a case like this. Lie, lie.
exactly you could now when you talking about representing a case like this, that's where I'm going to.
Lie, lie.
This is where now you could at first I agree with you and Mr.
Will never. Lawyer Gani.
Akin that at the beginning Falana was not aware of the case.
Yes.
But in the middle of the case, he later got to know some facts of what really happened in the house. He got to know some.
Remember he called Baba? Remember he called Baba? He called Baba, but I don't know what happened.
Yeah.
I think Baba was not ready to have a meeting with them, and he didn't call back. I think Baba was not forthcoming. So,
No, that's not no, that's not what happened.
okay.
Wunmi and Karimo went to get a lawyer. All right. So they now call Baba. Baba also have his own lawyer that not that first lawyer, the first lawyer, Falade, David Falade.
David,
So when they said they want to come and see Baba, Baba Mohbad was like, ah, for this girl to quickly go and run to meet a lawyer without even telling the Baba is
he fine. Baba, yeah, Olori Ebi.
how can you just on your own go and run to a lawyer without informing the Olori Ebi? Baba now said, see something is fishing somewhere. So Baba went to get his own lawyer. So when Falana called Baba Mohbad, Baba Mohbad, well, you can come, oh, but my lawyer, you have to talk to my lawyer too.
Yes, that was what I meant.
When Falana realized that Baba Mohbad got a lawyer, already Baba yìí, ó ti smart gidi gidi gan. All right? Probably they want to settle it out of court and all stuff like that. Because I don't know why Wunmi will run to meet a lawyer without informing the Olori Ebi himself. So Baba said, well, something is fishing. So Baba decided to get his own lawyer. Now, let me put that one aside. Back to the matter arising. Falana, it is true that at the beginning of many cases, he took this case, he was not aware of what happened. That was when you see his Fumi, his wife, was going to Corona inquest. Later, she stopped, right? Yekudi?
Yes, she stopped.
She attended two or three Corona inquests.
Yeah, she didn't come at all.
Then he stopped. So because people were coming for Falana, They decided that to go on the G. All right, I stand to be corrected. Now,
I guess so too. That's what happened.
Falana, it's going to be so hard for Falana to tell anybody with their senses, with their right senses, to say that òun ò mọ̀ pé Falana ò mọ̀ what's up nǹkan tó ṣẹlẹ̀ nílé, because they will have asked some questions and they will have told him some stuff that really happened. Because báwo ni nurse tẹni pọ́ fún Mohbad ní abẹ́rẹ́ during the last two inquests, the last two inquests, no, during the last inquest, Wunmi came with the nurse tó fún Mohbad lábẹ́rẹ́. They entered the same car to coroner inquest. So definitely Wunmi ló pa lọ́ọ̀yà fún nurse nìyẹn now.
100%, boss man. You're on point.
Falana will tell me that he's not aware that a client ó fi mọ́tò gbé lọ́ọ̀yà nurse wá sí kinní.
You're on point.
So what are you guys gisting in the car for? The lawyer, the nurse that buy your husband, that you claim to the world that buy your husband, you the same car, the same vehicle. You guys came out of the same vehicle and you went back home with the same vehicle. Yeye Kudi and Falana. I'm calling your name out for Falana. You, as a son that you are, tell him that you're not aware of that
Continue talking. I beg. I just.
and that you cannot swallow your pride by saying by distancing yourself from this case. You decided to go and bring another lawyer to cover up, and you are the one, the Baba Sale, telling them what to do, giving them passes of where to go and all that.
You know what causes that, boss man, is because he's already compromised.
Baba, you play game, go man.
And it's a gameplay. And at the end of the day, he doesn't want to show his face because of his popularity and all those things. So he is supposed to play a real Baba by looking deeper into the matter and before he carry out anything. Then if he decided that this matter is going to stain him, then he should withdraw.
Exactly. I was expecting Falana to quickly withdraw from it, but he's scared to withdraw.
Yes,
Do you know? He's scared to withdraw because he was like, he was the one that he has already take up this case.
exactly.
Why will a almighty Falana take up a case and then withdraw?
And it's part of the distraction of the case, if you notice.
So saying that he will try to withdraw, the coroner inquest judge did not allow him. That is, see, he's playing game. He's trying to distract all of us. Not saying that he's trying to withdraw from the case. Now, see, that game plan thing. Let him come out or do a publication that òun ti distance òun ara òun kúrò nínú coroner inquest. Yes, it was you, Falana, that gave us the coroner inquest. Òun ló apply for coroner inquest with another.
You know, that coroner inquest, bossman, is a kind of diversion so that it can be able to quench the fire. And that's what have happened. They've gained it.
They're trying to make us to see that coroner inquest. They thought the coroner inquest would lead us to Naira Marley and Sam Larry. But
No, that was the point. That was the finger pointing. So from that lady called herself, I don't know. So that was the finger pointing, and exactly their plan. Their plan seems to be working for them, but it can't work forever. So all this coroner inquest was a kind of diversion to reset people's mind and change people's narrative. You know what I mean? So that's what is going on. So, and they managed to manipulate it. And now until further notice, what does that mean for a case that is still on? And the same person, the same body is still there at the mortuary. Come on.
Mr. King, if anybody asks me, bossman, do you think Liam is for Mohbad?
Come on.
My answer will be, at this point that I am right now, is that the Liam is not Mohbad's child. And I stand on that. I, bossman, stand on it. For the first time, I'm declaring that too.
Boss man, I stand with you.
If you ask me,
I stand with you 1 million times. Actions speak louder than voice. You understand what I mean?
And I bet you, Mr. Akin, if that result comes out, Liam, if they do not tamper with it, oh, it will just come out the way I just said it. The way I said it.
Exactly. If they didn't tamper with it, you are right. So on this one, I stand with you 1,000,000%. So to me, all this thing is a case whereby they play some games. These people, they've been there. They've handled many cases. So they know how to pull out the case and how to cool the tension of the people. Because they pour cold water already on so many people. And that's why you see Wunmi team was growing that time, because the belief that, and again, not only that team being I mean, growing is because again there is a lot of spending, there is a lot of cash flow. So all these things together compromise this issue of Mohbad, the case of Mohbad. This is what killed. And all these Baba Isale, all these people, and all this Mama, Mama Laye or whatsoever, they are the one who compromise this issue. They are using their devilish heart.
Mr. King, you know what?
Yes.
I've always been very careful and mindful of what I say on social media and all stuff like that. Now take a look at this.
Yeah.
The other side, they are playing a very wonderful game, and I understand all the game that they're playing. Now, do you know what they did? What they did? They went to hold on to Iya Mohbad. They gave Iya Mohbad a close marking for nobody to protect Iya Mohbad.
Those
That woman is illiterate. She does not know anything.
boss man, boss man, those are the plan.
Yeah.
Those people went back to their drawing board and they set up everything, and it was working for them, but it can't work forever. That's what I wanted to know.
You will be, Mr. Akin, you will be surprised that the Baba Saleh of the legal team of that side is also the one giving them all those tracks, all those games, all those
Exactly, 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 exactly.
of what because is a when it comes to strategies, I give it to him.
Yes, it was strategized. You got what I mean. They went to their drawing table, then they strategized everything.
Yes.
But it worked for them to say the reality.
So they hold on to Iya Mohbad.
It worked.
Probably they hold on to Iya Mohbad. They finger her brain, finger her brain, finger her brain. Ah! So there was like when Bati Mohbad yìí wà láyé, ọmọ yìí ló wà pẹ̀lú ẹ̀. So if tí Mohbad tó bá wà ní ọmọ láyé yìí, ọmọ yìí ló fi sílẹ̀ lọ. Are you not going to just allow this boy to just go in case ọmọ yìí ò bá jẹ́ ọmọ Mohbad? Ìyá Mohbad wá ní ah. You see, I'm just giving you how they enter Iya Mohbad. It's like how they might actually enter Iya Mohbad o. Ah, ṣé Mohbad àwa lọ sáyé yìí? Àfàyè yìí sílẹ̀ gbé ni. Eh? So will Mohbad just come to this world without a child? Now, the thing is, if Iya Mohbad,
No, but boss man, let me tell you one thing. As a mother, Abiyamo kò sí any, even you yourself, even myself, the way I love my son, my wife loved my son more than I do.
That's right.
Because they can sacrifice themselves. Because 9 months is not easy, and that blood they shed out is not easy. For Mama Mohbad to be compromised, which means she has an empty score. She's empty.
Exactly. There's no way. I doubt that narrative. Oh. I doubt that narrative that she will know that Liam is not for Mohbad and she can transfer that love she has for her son. In fact, that will even be the pain she's meant to have if she's normal. If her mental is correcting right.
They have fingered her brain.
Because there's no way you will know that there's no way you will know that that child is not yours. That's for your son, and you still want that child. There's no way, especially because that child is gone. So I doubt that. I'm just thinking that I think you are trying to think, oh, what could they have said to Mama Mohbad? I don't think it's possible for anyone to know, for anyone with a sane mind to know that this is not her grandchild. This is not her grandchild, and she will still want that child. Uh-uh. No, I don't believe.
I can't, if her mind is sane, I can't comprehend it. Neither can I fathom it.
Iya Mohbad is a soku. It's whatever they tell her that she will do. Doesn't have the mind of her own.
Let's wait and see. But I doubt it. I don't know why I just feel
Do you think that do you think if Iya Mohbad is in support of Baba Mohbad, that Wunmi should do DNA?
except her brain is infected? Orí brain máa ní infection. It's not possible.
You think Wunmi wouldn't have done that DNA if Iya Mohbad stand just like the way Baba Mohbad said that, okay, Obudo ṣe DNA, má ti ṣe DNA yẹn tipẹ́tipẹ́. They held on to Iya Mohbad. Wunmi now claimed that, in fact, it was Iya Mohbad that is giving Wunmi power.
Yeah, that's true.
It's Iya Mohbad that is giving Wunmi power. That is why they
Iya Mohbad is the Wunmi powerhouse. Is yes, you're right, 100%.
So they put Iya Mohbad.
And another thing again, I will add up. I'm sorry, boss man. Iya Mohbad is like a daughter to Wunmi. I bet you. Because her score is totally empty.
Smarter than Wunmi is smarter than Iya Mohbad.
Yeah, we keep saying that Wunmi is smarter.
Too much.
Anyway, I don't think Wunmi is smarter, Kaka.
She is. I'm not. It doesn't mean that people that are smart are not seeing that she's not. But compared to Iya Mohbad, she's smarter.
Okay, to Iya Mohbad, yeah.
Boss man, boss man, the smartness of Iya Mohbad is all about Josie, Josie.
Wunmi is not smart. Okay, we see Iya Mohbad.
That's the smartness about Iya Mohbad is Ekpon. That's the only thing she's smart about. Nothing else. Forget about it.
Oh my goodness. Iya Mohbad.
I would expect them, when maybe I don't think, I think education plays a big and huge part also. I know due her lack of education, and of course you should know, looking at her, she's a special need child. You understand? She's not intelligent at all.
At all.
So all those things add up to her, slow response and slow attitude and everything.
At all. She does not know her rights. She does not know anything. Even your
And to her, she thinks that she's smart. Sometimes if she's talking, tí ẹ bá bá mi ṣe, tí mi bá wà involved, kò lè rí justice for gbogbo àwọn ṣe ló ṣe bá.
That is it. That is
what they told her is what she said.
To her now, she feels that she's
yeah, that is definition. That is definition of the village king.
But Junior, why you don't react your mother?
I mean queen.
Are you not the one crying the other time, Junior?
Village queen.
ah, sure.
Eh?
Ó tún ti bọ́ sí kò tiẹ̀ ráyè, ó ń bá freezer, ó ń yọ nǹkan nu freezer.
A whole big boy like you.
Come say hello. Say hello.
Eh? You're the one crying the other time. As big as you are, you are crying. I heard you crying the other time.
You're crying.
Wow, he's an handsome guy.
Eh?
Wow. Very handsome.
Say hello, Sas. Sas and Mas.
How are you, Mr. How are you, Mr.
Yẹn kettle tó ṣá mi bíbá, iron kettle tó ṣá mọ́ mi bíbá, tọwọ́ mi ń bẹ́jẹ̀. Wọ́n fẹ́ fọ uniform ọlọ́pàá, wọn kì í fọ okùn. Kí ló máa ń po okùn yẹn ná? Èmi ò mọ̀ pé wọn kì í fọ okùn yẹn mọ́ uniform. Mi ì mọ̀ pé kó tó fọ uniform wọn, wọ́n máa yọ okùn yẹn lẹ̀, rank yẹn. Then ó ní nǹkan kan tó tún máa ń ké kúrò lára uniform kó tó fọ̀. Èmi ò mọ̀. Ìgbà tẹ́mi máa bá Jùmọ̀kẹ́ fọ uniform ẹ̀, mo kó gbogbo ẹ̀ sómi, mo fọ̀, mo tún gbó okùn yẹn dáadáa, mo fọ̀ sá. Aṣọ bàbá Jùmọ̀kẹ́, mo lọ kó aṣọ grandpa mi, aṣọ bàbá Jùmọ̀kẹ́, mo bá grandpa náà fọṣọ wọn.